Ibo lẹ wà lọ́jọ́ tòní?
Ilé bàbá mi àti ìyá mi.
Ẹ sọ sí máìkì yẹn.
Ilé bàbá mi àti ìyá mi.
Ó nílé bàbá òun àti ìyá òun lòun wà. Nítorí ta lẹ ṣe wá?
Olúwa.
Olúwa.
Rárá.
Báwo ló ṣe jẹ́ sí yín?
Ìyàwó mi ni. Ìfẹ́ mi. Àyànkànlẹ̀.
Ó bẹ̀bẹ̀ fẹ́ àbó bẹ̀bẹ̀ fẹ́?
Ó bẹ̀bẹ̀ fẹ́.
We dey beg you. If you give us, let me beg you. We go happy o. It's okay. Are you begging or you're not begging? Are you under any form of duress?
No.
Begging for who? Are you being forced?
No.
Are you begging? Yes, we are begging. Oya beg, let me see you. Did mommy force you to marry her daughter?
No.
Did daddy force you to marry his daughter?
No.
And the Holy Spirit. Why do you want to marry her?
Because I want to live happy life.
You want to Wow.
live happy life.